Níbi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé níbi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Torí pé táwa ò bá lè dúpẹ́, àṣepáwa ò mórè ní. Báwa ò bá lè dúpẹ́, àṣepáwa ò mórè. Ọ̀pọ̀ rẹgbẹ́ wa ti kú, ọ̀pọ̀ rẹgbẹ́ wa ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fàǹbàrà kiri. Táwa ò bá lè dúpẹ́, àṣepáwa ò mórè. Màmá, ẹ dúpẹ́ lọ́wọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ọkọ mi tọ́lọ́run lò fún wa láti lè máa jẹ́ ká wà lójú kan, láti lè máa jẹ́ ká má tọrọ jẹ mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan o. Àtẹ̀yin tẹ́ ràn wá lọ́wọ́, àtẹ̀yin tẹ́ tún support fún school àwọn ọmọ wa, àtàgbàlá Gabriel tọ́lọ́run yàn sí wa, tọ́lọ́run ò fẹ́ ká wà bákan náà. Ọlọ́run ò ní padà lẹ́yìn gbogbo yín o. Ẹ ní tọrọ jẹ o. Àbùsí ni tolókun, àbùsí ni tọlọ́sà. Ibi tẹ́ ẹ ti ń mú owó yìí tẹ́ ẹ fi dùn gbogbo wa nú, lórúkọ Jésù kò ní tán bẹ́ẹ̀ o. Ọmọ aráyé ò ní rídìí yín o. Ogun ẹ bá mi gbé dìgbàdìgbà lórúkọ Jésù kò ní jẹ́pin ẹnì kankan o. Ilé yín ò ní gbóná o. Tútù tútù báyìí nílé yín á máa tutù. Ẹ ṣé, àdúpẹ́ o.
Tó àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun, nítorí pé inú wa ń dùn, ayọ̀ wa kún, àti sunkún ayọ̀, ẹkún ayọ̀ ló máa wà nílé yín. Ẹ ní sunkún ìbànújẹ́, ẹ ní rógun ìpayín kéke, ìbànújẹ́ ò ní kàn yín lágbára lọ. Ẹ dá sí ọ̀rọ̀ mi parí olódó, ọ̀run ti ń dá sí ọ̀rọ̀ yín báyìí, ọ̀run ò ní fi í sílẹ̀. Gbogbo yín nílẹ̀ yìí lókè òkun tẹ́ ẹ̀ tọ́ bá pò tẹ́ fi ń ṣe mí láàánú, àánú Ọlọ́run á wá yín rí, àánú Ọlọ́run á wá yín rí. Ẹ ní wọ́wọ́ ti làgbọ́rọ̀ lọ́wọ́ àbámọ̀ ká má dá sọ̀rọ̀ bàbá yìí kò ní jẹ́ tí ẹ ti dá sọ̀rọ̀ mi lánàá, ẹ tún ti dá sọ̀rọ̀ mi lénìí. Agbọ́ Ọlọ́run, gbogbo bàtẹ́yìn náà bá ń pọnlẹ̀ kùtẹ́ pọ̀ Ọlọ́run, Ọlọ́run máa dá yín lóhùn. Ọlọ́run ní fi í sílẹ̀. Mo wà bí ṣe ti láti ilẹ̀ yìí títí lọ dẹ́kọ̀ òkun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ náwó, tẹ́ ẹ̀ ń dá sọ̀rọ̀ wa, àti tọmọ mi, àti ìyàwó mi, àti tèmi. Ah, Ọlọ́run ọba o, ikú òjijì ò ní pa yín tọmọtọmọ lágbára Ẹlẹ́dùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ Pastor Gabriel, mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo Àgbàlá Gabriel Foundation pátápátá tí ẹ̀ ń support wa, àti àwọn crews wọn tí wọ́n kó wá. Inú mi dùn torí pé wọ́n á múnú mi dùn, wọ́n á má yọ̀ mí kún. Ah, lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní kàn wọ́n. Pastor Gabriel, ẹ máa tẹ̀síwájú iṣẹ́ tó Olúwa rán yín ni. Ajẹ́ yìí lẹ́ máa jẹ, nítorí pé Ọlọ́run ló rán yín, Ọlọ́run yàn yín wá ni. Wọ́n ní ẹni tí Ọlọ́run fẹ́ lọ́lọ́run, Ọlọ́run tó ràn yín wá kò ní padà lẹ́yìn. Ọlọ́run tó bọ̀ máa ṣagbára di ọ̀tún, torí pé àìmọye pásítọ̀ ló wà, ṣùgbọ́n nígbà tó Ọlọ́run pè yín, ó wá pè pé kẹ́ wá bẹ̀ sí nínú omijé àwọn èèyàn nù. Ogun omijé, omijé kò ní jẹ́ sí lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin sisters mi. Mo dúpẹ́ Glory Akọ́sìn, mo dúpẹ́. Mo dúpẹ́ ní ọwọ́ Sisi Germany, ọmọ Ìlọrin, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Onígèlè Sọnù, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tọ́pẹ́ Èkìtì, mo dúpẹ́. Kàmọ́ ọmọ dáadáa, ọmọ lálùbáríkà NEPA boy, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin òṣèré orí ìtàgé tẹ̀ support mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, ojú òní tí yín. Ẹ̀yin náà, ọwọ́ yín báyìí lẹ́ máa fi gbọ́ ẹ̀tọ́ yín. We just want to say, bàbá o, ẹ ṣé. Michael, oya, please.
Thank you, ma. Thank you, sir, for your support on me and my daddy with my mommy. Thank you, and all the people in Agbala Gabriel Foundation. Thank you all for your support. Go, more from home and abroad. More money to your account. You shall not die in Jesus' name.
Amen.
No lack of money to you in Jesus' name.
Amen.
In Jesus, thank you.
Thank you, thank you very much. Ọpẹ́ ẹnu ọpẹ́ wa ni pé ìjọ ọpẹ́ wa dáadáa, ìjọ ọpẹ́ wa rèé, ìjọ ọpẹ́ wa dáadáa, ìjọ. Nítorí pé ẹ ti nu omi ojú mi nù, ẹ ní sunkún. Thank you all. God bless you all. God bless you all. Ire mi ti dé, mo ti mọ̀ bẹ́ẹ̀ o. Ayọ̀ mi ti dé, mo ti mọ̀ bẹ́ẹ̀ o. Ìjẹ́ Gabriel ti gbére ayọ̀ mi wá o. Àgbàlá Gabriel mo ti gbére ayọ̀ mi wá o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Ṣọlá Ọláòníkan Ìparí Olórí nílẹ̀ yìí àti lókè òkun káàkiri gbogbo àgbáyé, ibi tẹ́ ti dá sọ̀rọ̀ mi látàná. Olúwa o, mo dúpẹ́, mo dúpẹ́ pé ọ̀run á máa dá sọ̀rọ̀ yín. Mo wá dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel Foundation pátápátá ní gbogbo bíkíbi tẹ́ wà, tẹ́ ti ń tọ́ bá kò tẹ́ ń dá sọ̀rọ̀ mi, tẹ́ ń fún mi lówó, lágbọ́n ní dá òbànújẹ́ fún yín lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Alhaji King, Alhaji King, ọba orin Saheed Òṣùpá Akóredé Mandator, Jackie of Fuji, Ìbàdàn lólú ọ̀lẹ́ ọmọ àjòròsùn. Brother mi, Mo really appreciate you. Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ kún. Máa bá mi kí Alájà Dìkútù, alájà tí wọ́n náwó sí mi, tí wọ́n ní kẹ́ fún wa nìkan, Alájì Saheed Òṣùpá tí wọ́n bá mi tó ògo rẹ̀, ó túbọ̀ máa tàn sí ní lágbára Ọlọ́run. Alájì Saheed Òṣùpá ò ní kú ikú wọn bí ó ṣe yíyẹ, ọkàn rẹ̀ túbọ̀ máa balẹ̀, ẹ̀mí gígùn àti àlàáfíà fún ẹ. Alájì Akóredé Saheed Òṣùpá, ó dá sọ̀rọ̀ mi, ọ̀run àtúbọ̀ máa tẹ̀síláàmù máa dá sọ̀rọ̀ rẹ̀ lágbára Ẹlẹ́dùmarè. Ó ṣe, mo really appreciate brother mi, mo really appreciate you too much. Ó ṣe púpọ̀, mo dúpẹ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans mi káàkiri gbogbo àgbáyé, gbogbo ẹ̀yin sisters mi, Gloria Popsi ní o, Sisi Germany ní o, Onígèlè ara ní o, Ìyá Arúkà Unlimited ní, àti gbogbo ẹ̀yin tí ẹ dá sọ̀rọ̀ mi, ẹ tọ́pẹ́ ọmọ Èkìtì kàmọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gbogbo ẹ̀yin Àgbàlá Gabriel Cruise tí gbogbo yín wá support mi lánàá. Ojú òní tí ojú òbùkún àmàrọ̀ ńlẹ̀ yín, ọkàn yín á balẹ̀. Mo dúpẹ́ gbogbo ẹ̀yin ládùúgbò tí mo dúpẹ́ lọ́wọ́ ará àdúgbò mi tí wọ́n dúró, tí wọ́n support mi, tí wọ́n bá mi yọ̀. Ayọ̀ tí yín náà ò ní dẹ̀bú lágbára Ọlọ́run. Thank you very much lórí ìtọ́mọ mi tẹ́ ẹ ṣe, lórí tìyàwó mi, lórí tèmi gẹ́gẹ́. Olú Ọlọ́run, owó ò ní wọ́n yín lágbára Ọlọ́run. Ẹ ní wọ́n ti more money into your account. God bless you, God bless you, God bless you once again. Thank you very much.